You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Information tó wà lọ́wọ́ mi ó pọ̀. First information tí màá kọ́kọ́ fún yín tó jẹ́ pé confam tó kù onú wọn ní wọ́n ní àwọn ará bí ẹ̀jẹ̀ ìpọ̀ lára bí wọ́n kọ lẹ́tà sí àwọn area kan ní Festac káàkiri wípé a máa gbà wọ́n lálejò lọ́sẹ̀ yìí. Gbogbo owó tó bá wà ní area àgbẹ̀ yẹn, bóyá àjàǹgbàdì àbí kí náà pé òjòdú nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kẹ́ be careful o. Wọ́n ò ṣeré o, débi pé wọ́n ti ń pín kinní yẹn kiri. Ó wá yà mí, ó ṣe mí láàánú wípé àwọn kidnapper yìí, Fúlàní, wọ́n gbé brother wa kan tó wà ní ìlú Amẹ́ríkà tó ń gbé ní Maryland yìí. Wọ́n gbé brother mi yẹn. Ó dẹ̀ sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé àwọn tí ń ṣọ́ wọn ti pẹ́. Fortunately fún wọn, unfortunately fún brother mi yẹn, wọ́n pa o. Hausa Fúlàní request for 50 million. Ẹ̀yin èèyàn, ẹni tó bá wù kó gbọ́, wọ́n ṣọ́ ọmọkùnrin yìí. Kí ni orúkọ brother mi náà? Mo máa mọ̀ọ́mọ̀ gbé sí because nǹkan kan ló máa ń kọ́yàn lọ́gbọ́n. Brother mi yẹn, wọ́n máa pa ọkùnrin náà, wọ́n dẹ̀ pa bọ̀dá yìí gbé. They request for ₦50 million. Nínú ohun tí ọmọ olórí burúkú Fúlàní yìí tọ́lọ́hùn ní jẹ́ kí ó dáa fún ìrun ẹ̀ tó ti gbọ́ Yorùbá, ó request fún 50 million. Ó dẹ̀ ní òun ti ń sọ. Ẹ wo picture brother mi yìí, ìlú Amẹ́ríkà ń bí iná wà. Ẹ lè rí, ẹ lè má rí dáadáa. Ṣẹ́ ti rí? Wọ́n gbé wọn, wọ́n wá gbé ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú man yìí náà nínú hòtẹ́ẹ̀lì. Man yìí náà ti gbé o, wọ́n dẹ̀ pa man yìí. Ó ti jọ́ lọ́n pè. Àmọ́ ṣé wá rí ẹni tí wọ́n pa yìí? Ó dùn mí, mi bá má sọ̀rọ̀ lórí ẹ̀. A lot of people máa mọ man náà, ará àdúgbò tiwa lérí àwa ní Washington area ni. Orúkọ brother mi ń jẹ́ Gbénga Owólabí. Wọ́n gbé man yìí. Ìgbà tí wọ́n gbé, wọ́n request. Àmọ́ mi ò ní fẹ́ fi ẹnu sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, nítorí pé gbogbo àwa tá à ń lọ lé, tá à ń lọ sí Nàìjíríà, tó sọ fún wa tá a bá gbọ́, èmi ò ní ká má lọ lé o, but ìwọ tó o bá lẹ́mìí ẹ lò ní àsìkò yìí, tí o bá tí nǹkan yóò bá important tán, má lọ Nàìjíríà. Tó o bá wá lọ, make sure pé you get a security. Mo ti sọ̀rọ̀ security yìí gbà kan o. Mo dẹ̀ try best mi pẹ̀lú àwọn security kìíní yẹn náà, tó dẹ̀ gbà wọ́n, tó dẹ̀ lọ, tó bọ̀. Àwọn people yìí, wọ́n ṣọ́ wa ju àwa lọ. Kódà ọmọ olórí burúkú yìí sọ pé òun ti ń ṣọ́ man yìí ti pẹ́. Ẹ farabalẹ̀, mi ò ní ìtara ṣẹ́rí. Tí bá wá play ẹ̀ tán, máa wá sọ ìdí tá a fi fẹ́ lọ sí Yorùbá Nation. Brother mi Adétòkunbọ̀, wọ́n ti sọ̀rọ̀ rí, wọ́n ní àwọn nǹkan kan tó fẹ́ sọ fún yín. Like I say, mo ní wọ́n ní ní area Festac, wọ́n ti kọ lẹ́tà pé wọ́n bọ̀ wá attack, bomb, whatever, I don't know area bí tó bọ̀ bọ̀. Wọ́n ní Festac area, gbogbo àwọn ọlọ́pàá àmì tó wà ń bẹ̀, wọ́n ti gbọ́.
Good evening, brother. Wọ́n ti dé ọwọ́ mi, ẹ̀jọ̀ flow ma. Ẹ̀jọ̀ flow is like I'm gonna die tonight. Ẹ̀jọ̀, what can you tell me? Kí ló ń ṣe? What can you tell me now?
Owó tá a rí ò tí ì tó nǹkan ni.
Okay, lẹ́lẹ́rí.
A ti rí wọ́n bí one point ó ti wọ 1.4 million báyìí.
I'm gonna go. I'm dying tonight. Àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan. Àwọn ọ̀rẹ́ mi ò fún yín nìkan.
Wọn ò tí ì fún mi lẹ́nìtìn.
Ah, kí ni wọ́n sọ nígbà tí wọ́n pè?
Ẹ gbọ́ bẹ̀ yẹn o.
Wọ́n ní kí wọ́n láwọn owó dọ̀dá ó dọ̀là káwọn tó pè fún mi lówó.
Ẹ jẹ́ sílẹ̀ bá mi pé ẹ̀ta ìkẹsẹ̀ nọ́mbà ẹ̀sìn wọ́n ti ń pè fúnra mi. Mo ti fẹ́ kú bí ọwọ́ mi kan ti dè mọ́lẹ̀, ẹ̀jọ̀ flow mọ́. Ẹ ti gbé mọ́ sí mi lórí ẹ̀jọ̀. Ẹ̀jọ̀ nítorí náà. Wọ́n lè sẹ́ nọ́mbà ẹ̀ kí n pè é directly, ẹ̀jọ̀.
Hello.
Hello, sir.
Ẹ máa gbọ́ lórí burúkú yẹn o.
Good evening.
Good evening, sir.
How are?
Fine, thank you, sir.
Ọ̀gbẹ́ni, wetin happen this night?
That's what I'm saying. The money is now 1.4.
Ọ̀gbẹ́ni, do you dey hear me?
Yes, sir.
Ọ̀gbẹ́ni, I no go sleep here today o. I go kill this baba to go.
Ṣẹ gbọ́ lọ́wọ́ kí bọ̀.
Sorry, please.
Baba he tell you say make you bring the money, you no go bring. Shebi na money for Baba, say na your own money.
I say he has asked me to talk to people and I've talked to them. If they have given me the money, why I no go bring am?
Okay, you come dey waste my time, abi?
No be say I dey waste your time o.
Okay, wetin you wan make I do now?
The thing wey dey around, I'm trying to see if I can get it up to 2 million tomorrow. Make we come.
2 million.
We just get 1.4 now. You know, I told you in the afternoon when you called me, say the thing never, e don go beyond the, it's less than 1 million. But now, e don reach 1.4.
You and that 2 million, God go punish you.
Ṣé ẹ gbọ́ lórí burúkú?
Sorry, sir.
Hey!
You dey hear me?
Sir, sorry.
You and that money, God dey punish you and your family.
Sorry, sir.
You dey talk to me, you dey tell me say 2 million, abi?
Sorry, sir.
Your brother, I don tell me say he go give me 50 million. You go talk about 2 million. No, you go stop your that 2 million. No call this number tomorrow.
Ọgbọ́n àkọ́kọ́ tí mo fẹ́ ká gbọ́, bọ́dà mi yẹn sunkún wípé kí ni àwọn ọ̀rẹ́ àwọn sọ, ẹni tó ní owó lọ́wọ́, ó wá di pé wọ́n mú máa yẹn. Àwọn ọ̀rẹ́ máa yẹn sọ pé a máa talk call tomorrow. I don't know bóyá ọ̀rẹ́ wọn ní Nàìjíríà àbí Amẹ́ríkà. Somebody tó ní huge hotel, nígbà tí ẹ múyàn ní huge hotel, tẹ múyàn ní hotel ẹ̀ pẹ̀lú ọmọ tó ń bá ṣiṣẹ́, tí ẹ dẹ̀ lérò wípé ẹ fẹ́ gba 50 million. Tẹ́ ẹ bá ń gbọ́ olórí burúkú yẹn, ẹ máa gbọ́ mi o. Tẹ́ ẹ wà lórí kíní tẹ́ ẹ ń ṣe, ẹ fẹ́ gba 50 million, but ẹ tẹ́ ẹ fẹ́ gba 50 million lọ́wọ́ ẹ̀ yẹn, èèyàn yẹn wà nínú àhámọ́ yín. Ẹ ti so máa yẹn débi pé ẹ̀jẹ̀ rẹ̀ ò flow mọ́. Mi ní show picture yẹn mọ́ because ẹ nítorí ìlú tá a wà, mi ní ṣe picture yẹn mọ́. Bọ̀ wọ́lá wípé voice ti wà á ta káàkiri, wọ́n ti pín wípé kí oníkálukú yín be careful now. Máa yóò rí owó. Ẹ wo bí ọmọ Fúlàní ṣe ń ṣẹ́ ìpè fún ọmọ bàbá wa nílùú wa, torí gbogbo ẹ tẹ́ ń pariwo àwọn ló kàn, èmi kọ́ ló kàn, èmi ló kàn. Ṣé ẹ ti rí now? Àwọn ìjọba yín gangan tẹ́ ń sọ, àwọn kan ti ń sá ní Aso Rock tó ń sá kolobakoloba. Ẹ máa gbọ́ bí ọmọ Fúlàní tó ti wà nínú àárín wa, ẹ máa gbọ́ bóyá sọ̀rọ̀. How did you expect somebody to pay ₦50 million fún ẹ? Wọ́n wá ń gba owó yẹn, wọ́n tún lọ rán fi ammunition tó máa fi pa wá. Àwọn kan tẹ̀dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni kò ní well fún yín. Àmọ́ ṣẹ́rí tẹ́lẹ̀ ṣe yìí, mo fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ nítorí pé kíní yẹn mo ti sunkún darí bọ̀, mo kàn fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ gbọ́ ẹjọ́ tó lọ lọ.
The meaning for that sorry?
Ah, I just dey beg you now.
Wọ́n máa bẹ́ẹ̀ ni náà.
Na fisabilillah I dey do for you.
I say the man wey dey there with you, no be say e get the money for hand. If to say e get where the money dey, shebi I go just go by there, go pick am. Na bank e dey take loan dey do the business. So for me now to get the money, I just dey talk to people to help us.
Listen, listen, Person wey get people for outside country wey dem go go school.
Yes, sir.
Who go give am money for that people wey for the outside country?
Those friends wey dey outside country, I don talk to them. They say they go call me. I never hear anything.
Okay. No, tomorrow, not call me o.
I'll call you tomorrow morning.
Not call me.
I'll call you tomorrow morning. Let's see what happens between now and tomorrow morning.
My eye, the
Sir?
Ah, mi ì fẹ́ kí máa yẹn sọ̀rọ̀ mọ́, mo fẹ́ play kíní mọ́. It's 9 minutes. Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ níwọ̀nba ni. Wọ́n ti pa máa yí o, wọ́n pa máa yí, wọ́n tún pa ọmọ tó ṣe ṣe Latrotech àbíbo ni wọ́n lọ́mọ yẹn náà ti ṣe tán. Wọ́n mú òun àti máa yẹn, wọ́n dẹ̀ pa máa yí. Ṣẹ́ni tí mo fi play kíní is 9 minutes, but tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní gbọ́, ẹ̀yin èèyàn mi, ẹ máa sunkún gan o, ẹ máa sunkún o. Bí ṣe jẹ́ ọkùnrin yìí, omi bọ́ lójú mi o. Ní orí group Oòduà in Diaspora, gbogbo màmá tó wà ń bẹ, èpè gidi, èpè burúkú náà fi ń ránṣẹ́. Ẹ wá wo nǹkan tó wá ń dùn èmi ni pé tó bá pẹ̀lú ẹ̀ náà, they collected 5 million. This man is dead. Wọ́n ti pa máa yìí. So a lè lọ sílùú bàbá wa mọ́. We are not free to go to our father's land. Àwọn èèyàn dẹ̀ ń wòran. Máa yìí ó wá ń béèrè pé ṣé àwọn ọ̀rẹ́ òun nílùú òyìnbó, kó bá tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀rẹ́ tó ní adáfá 500, ó lè kàn mí o.
Kò lè burú burú débi pé ká má lè ṣe sàrà $500 and 500 ní èní yìí is around 300,000 each. Tí àwọn èèyàn bá contribute kíákíá, má yí lè má kú. Ẹni tí wọ́n mú, kẹ́ máa wo lórí burúkú idiot yẹn. Ẹni tí wọ́n mú olóòtú promise òpó máa fún òun ní 50 50 million. The man have the money, but báwo ló ṣe fẹ́ gbowó jáde tẹ́ ẹ̀ bá fi sílẹ̀ inú àhámọ́? Ọ̀nà wo ló fẹ́ gbà tẹ́ ẹ̀ bá fún wọn chance kan ti contribute owó yẹn? Ẹ ọ̀nà wo ló fẹ́ gbà? Ẹ wá wo bó ṣe bà nǹkan jẹ́. So now my question is, ẹ jọ̀ọ́ tó lọ, what kind of job ni àwọn ọlọ́pàá Nàìjíríà ń ṣe? Nǹkan tó lè mú àwa tá a lè rí voice yìí, ṣé wọn lè track àwọn people yìí ni? Wọ́n gbéyàn, kódà wọn jẹ́ kó pẹ́. On the second, tí mi bá ṣe mistake, ni wọ́n pa máa yìí. Ẹjọ́, irú ayé wo la wá? Ẹ̀dẹ̀ ní ká má lọ. Wọ́n ti pa brother mi o, wọ́n ti pa báyìí o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.